Ọmọ èsì ẹ̀ o, ẹ má jẹ́ ká gbàgbé ibi tí wọ́n ti bí wa o. Ọmọ èsì ẹ̀ o, ẹ má jẹ́ ká gbàgbé ibi tí wọ́n ti bí wa o. Ọmọ èsì ẹ̀ o.
Kí lorúkọ ẹ?
Wúrà Ọlá.
Wúrà Ọlá. Ibo ló wá?
Ọmọ Kwara.
Ibo ni agboolé yín ní Kwara?
Ẹ̀sìẹ́.
Ojúlówó ìtàn ìlú Èsìẹ́ nìyí. Gbogbo ọmọ Èsìẹ́, ẹ súnmọ́ bí ẹ wá gbọ̀tán yín. Báwo gan-an ni Èsìẹ́ ti jẹ́ náà? Níbo gan-an ni àwọn Èsìẹ́ ti ṣẹ̀ wá? Níbo ni wọ́n ti kọ́kọ́ tẹ̀dó sí kí wọ́n tó máa jẹ́ ọmọ eléré àjọbọ? Báwo ni èrè Èsìẹ́ ti jẹ́ gan-an? Ọ̀pọ̀lọpọ̀ òǹsọ̀tàn, òǹkọ̀tàn ló ti sọ onírúurú ìtàn Èsìẹ́, pàápàá jùlọ nípa ère ti ìlú Èsìẹ́. Àwọn òǹkọ̀tàn tilẹ̀ wípé àwọn ọmọ Èsìẹ́ ló di ère. Wọ́n ní ilá ni ọba wọn jẹ tó fi kó bá wọn. Ọ̀rọ̀ ń kò rí bẹ́ẹ̀ rárá. Ẹ súnmọ́ bí ẹ wá fetí gbéyàwó ìtàn bí iṣu ṣe kú, bí ọ̀bẹ ṣe bẹ́. Ó yá, ẹ máa bá mi ká lọ. Ìdú oyè Aláàfin tó ṣí sílẹ̀ ní ìlú Ọ̀yọ́ ní ọdún 1746 láàrin Amúidà Adésọlẹ̀ àti Amúniwáyé tí wọ́n jọ du oyè Aláàfin ti ìlú Ọ̀yọ́ ní àsìkò náà. Amúniwáyé ní ipò Aláàfin ti ìlú Ọ̀yọ́ bọ́ sí lọ́wọ́. Ara àṣà Yorùbá ni wípé ẹni tó bá du ọba tí kò já mọ́ lọ́wọ́, ó ní láti fi ìlú sílẹ̀ ni o, torí pé ó léwu kí wọ́n jọ máa gbé inú ìlú pọ̀. Èyí ló mú Adésọlẹ̀ tọmọ tìyàwó tẹbí tará kúrò lóde Ọ̀yọ́. Ibi àkọ́kọ́ tí wọ́n kọ́kọ́ dúró sí èyí hùn nígbà tí wọ́n kúrò lóde Ọ̀yọ́ ni à ń pè ní Àjẹwọ̀. Ní ayé ìjọ́un títí ṣe di àsìkò yìí, fún ìlú tó bá fẹ́ ní ìtẹ̀síwájú, Ifá ni atọ̀nà fún wọn, torí pé kí ẹ̀sìn àjèjì tó dé ilẹ̀ káàárọ̀ òjíire, Ifá ni atọ̀nà wọn sí Elédùmarè tó ṣẹ̀dá wọn. Àjẹwọ̀ tí wọ́n wà yìí ni wọ́n ti bi Ifá pé báwo ni ìrìn àjò àwọn yóò ṣe rí. Ifá ló wá sọ fún wọn pé odò kan ń bẹ létí Ọ̀yọ́ Ìgbòho, níbẹ̀ ni kí wọ́n tẹ̀ sí. Odò yìí ni à ń pè ní Ọ̀ṣúnta ní Ọ̀yọ́ Ìgbòho. Ibùgbé yìí ni wọ́n wà títí tí olódò fi yọ sí wọn, tó sì bá wọn sọ̀rọ̀ lẹ́kùnrẹ́rẹ́ bí wọn yóò ṣe rin ìrìn àjò wọn. Ní ìgbà tí àsìkò tó fún Adésọlẹ̀ láti kúrò ní Ọ̀yọ́ Ìgbòho, Ifá ló sọ fún wọn pé ẹ̀mí olódò Ọ̀ṣúnta pẹ̀lú àrokò tó fún wọn yóò máa sìn wọ́n lọ títí wọn yóò fi dé etí odò kan tí igbó ńlá wà lẹ́bàá odò náà, tí irúnmọlẹ̀ kan fi ṣe ibùgbé, Awókó ní jẹ́. Awókó yìí ni yóò wá tọ́ wọn sọ́nà tí wọn yóò fi dé ibi ìsinmi wọn, àti pé níbi tí wọ́n bá ti rí èsì tó rẹ́gi sí, Awókó yìí irúnmọlẹ̀ tó lágbára ni. Bẹ́ẹ̀ náà sì ni Adésọlẹ̀ fúnra rẹ̀, ọkùnrin takuntakun ní í ṣe. Wọ́n máa rìnrìn títì, wọ́n kan igbó tá à ń wí yìí. Awókó gbà wọ́n mọ́ra, wọ́n sì jọ ń gbé ìgbé àlàáfíà. Awókó sọ fún Adésọlẹ̀ pé gbogbo nǹkan tó bá fẹ́ bí ààbò, ogun tàbí irúfẹ́ ìrànlọ́wọ́ tí Adésọlẹ̀ bá fẹ́, òun ṣe ìlérí fún Adésọlẹ̀ pé gbogbo rẹ̀ lòun ò mú ṣẹ fún un. Adésọlẹ̀ náà wá ṣe ìlérí fún un wípé òun àti àwọn ẹbí òun, òun ò ya ọjọ́ kan sọ́tọ̀ fún Awókó tí àwọn yóò máa ṣe ọdún Awókó pẹ̀lú oúnjẹ àti gbogbo ohun tí ẹnu ń jẹ nínú igbó Awókó. Àwọn nǹkan tí wọ́n fi ń bọ Awókó nìwọ̀nyí: iṣu, ẹ̀wà, iyán, àkàrà, obì àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Bí wọ́n bá sì ti ń gbé nǹkan ọdún Awókó bọ̀ sí inú aginjù rẹ̀ ní abọ́ rẹ̀ yóò ti máa kéde láti ẹnu ọ̀nà àbáwọlé, tí yóò sì máa lu àwọn igi ńlá inú igbó yìí.
Yóò máa wí pé